Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwèrè Èkó, ayé ẹ ti bàjẹ́, ó ti ẹ ti ta. Ọlọ́run olùṣí, ẹnu lásán ló ní, ẹnu orí social media lásán, kó máa ṣẹnu pẹ́yẹpẹ̀yẹ bẹ́ẹ̀, ẹnu pẹ́pẹ́yẹ lásán ló ní, ó lọ́kàn kọ́bọ̀. Ayé ẹ ti bàjẹ́, ọkàn ẹ, ọkàn kọ́bọ̀ ò ní. Olóṣì, wo bó ṣe ń gbọ̀n ní gbogbo ara ńgbà tó rí Fúlàní, orí màálù, wèrè bẹ̀rẹ̀ sí ń gbọ̀n gbogbo ara. Ó ṣe kí èpè mọ́lẹ̀ kó máa ṣépè fún wọn. Ṣebí nǹkan tó mọ̀ ṣe nìyẹn? Ṣebí nǹkan tó máa ń ṣe lórí social media nìyẹn? Ó yẹ kó kí èpè mọ́lẹ̀, kó fún yàláyà wọn lépè, kó ṣépè fún wọn tọmọtọmọ. Ó yẹ kó bọ́lẹ̀. Àá, ìwọ ọmọ líle, ó yẹ kó bọ́lẹ̀ ni, kó fi wọ́n pé yes, Lizzy ti dé, ọmọ tó ga nínú ayé ti yẹ ta, ó ti bàjẹ́ fún ẹ. Eléri ibú, ọmọ játijàti, olòṣì. Inú igbó ni wèrè ẹ yẹ kó máa gbé, kò yẹ kó padà wálé o. Kúkú máa kó mọ lùbọ́, ìwọ àtàwọn Fúlàní àti màálù, ẹ máa kó mọ lùbọ́ nínú igbó tẹ́ ẹ lọ yẹn. Eléri ibú, olóṣì. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ń ralẹ̀ lọ́wọ́ Lizzy, ẹ̀yin olówó igbó tí ń ṣílẹ̀kùn fólè, ẹ wọnú igbó tí Lizzy lòún wálẹ̀ lọ fún yín. Ẹ wọnú igbó kìjikìji, ẹ̀yin àti àwọn bandits, àwọn Boko Haram, ẹ jọ máa pín neighbor ní, ẹ jọ máa ṣe neighbor. Wọ́n máa fìbọn fọ́ gbogbo ọpọlọ yín tí ò pé yẹn, wọ́n á fìbọn fọ́ gbogbo ẹ̀ dànù fún yín. Ẹ̀yin olóṣì tí ò tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ fowó ṣe. A dẹ̀ kúkú mọ̀ bóyá bàbá alábúlé ló wà lọ́nú igbó, torí kò sí nǹkan tí ò lè ṣe, ìkà ni. Ó lè jẹ́ pé bàbá kan, bàbá wọ́n ti sọ̀rọ̀ bàbá kan, òun ló wà lọ́nú ibẹ̀ yẹn tó lọ ń pàdé Fúlàní àti ó yẹ kán kì ẹ́ mọ́lẹ̀ ní lérí ibú ọmọ. Ó yẹ kán mú ẹ mọ́lẹ̀ sínú igbó yẹn ni. Kò yẹ kán release ẹ, kò yẹ kó padà wálé. Àti wá àti wèrè tó ń wa mọ́tò yẹn, ìyẹn Suebebe tó ń kọrin òṣì tó ní Google wá òun lọ sí. Irọ́ ni, Google kankan ò wá wèrè yẹn lọ anywhere. Ó mọ nǹkan tó ń ṣe. Ó dìídì wá ẹ lọ síbẹ̀ ni, ó fi ń pòwe fún ẹ ni pé má worry, very soon, very soon, inú ìparun lòún máa wà ẹ́ sí, ó máa wà ẹ́ lọ sínú ibi tó mọ̀. Ẹ̀yin olóṣì játijàti, ẹ̀yin ẹranko gbogbo yìí. Pẹ̀lẹ́ o Láti, ó kúkú yé wa. Òwe ló ń pa fún un, kò kàn yé wèrè ní, jẹ́ kó máa gbọ̀n ní gbogbo ara. Ìwọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ̀yin wèrè.